Wọ́n ní kí ẹni ọba kan, pàápàá jùlọ ọba abẹ̀hùn, tó bá fẹ́ wá di ọba, ó gbọ́dọ̀ dọ́dọ̀ yín wá gbà kankan.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ọba abẹ̀hùn.
Bàbá wa Ọ̀wọ́ Adé, bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ti gba adé, àmọ́ wọn ì tí ì gba idà ìṣẹ́gun.
Ẹ̀yin lẹ dákọ wọn o.
Mo ti gbé jáde, ó wà lórí social media.
Ẹ̀yin gẹ́gẹ́ ti gbé jáde.
Bẹ́ẹ̀ ni, mo sọ fún wọn kí wọ́n tó lè máa ṣẹ́gun, wọ́n máa wá gba idà ìṣẹ́gun tó jẹ́ idà bàbá wọn.
Sádẹ̀mọ̀sá.
Wọ́n mọ̀ bàbá wa Aláàfin tí wọ́n lọ Àná, wọ́n wá sí ilẹ̀ Ifẹ̀, wọ́n wá gba idà Ọ̀rànmíyàn.
àná.
Tó káwọn náà tó lè jagun, kí wọ́n tó lè ṣẹ́gun, wọ́n máa wá gba idà Ọ̀rànmíyàn lọ́wọ́ èmi àròlé Ọ̀rànmíyàn tó wà nílẹ̀ Ifẹ̀. Èmi àti Ọwá Ìrèdùnmí làjọ níṣẹ́ tá a máa ṣe láti fún wọn ní idà Ọ̀rànmíyàn nínú ilé Ọ̀rànmíyàn.
Àìdúró.
Bó ṣe rí nìyẹn, olóòtú.
Wọ́n wá gba idà ṣẹ́gun nílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí wọn ò bá gba idà ìṣẹ́gun, wọn à lè ṣẹ́gun ọlọ́kadà lásán débi oníkẹ̀kẹ́.
Rárá, pé tó gẹ̀gẹ̀.
Wọ́n gbọ́dọ̀ wá gba idà ìṣẹ́gun. Bàbá wọn ní tilẹ̀ Ifẹ̀, ìgbà tí wọ́n jẹ bọ́sẹ̀, wọ́n gbà lọ́wọ́ mi náà nìyẹn.
Ok, àkíyèsí náà wà.
Bẹ́ẹ̀ ni, bàbá wọn ní tilẹ̀ Ifẹ̀, àwọn náà wà, bàbá wọn jájẹ́ lọ́kejì.
Wọ́n wá sọ́dọ̀ yín.
Ọwọ́ mi náà tí wọ́n gba idà Ọ̀rànmíyàn. Torí bàbá fi ń jagun tí wọ́n ń ṣẹ́gun. Kò sí ogun tẹ́ lè dojú ẹ̀kọ́ bàbá wọn Ọ̀jájá, irọ́ ni, ó máa ṣẹ́gun.
Ọyẹ sọ báyìí báyà wọn á gbọ́ pé kí Aláàfin wa gbà lọ́wọ́ yín o, pé òkú sí nǹkan tí ń ṣe lọ́dọ̀ yín.
Ẹ bàbá wa Aláàfin Ọ̀wọ́adé tó bá ṣe tán láti wá gba idà Ọ̀rànmíyàn lénìí, àwa ti ṣe tán ní ilẹ̀ Ifẹ̀, ní ilé Ọ̀rànmíyàn ní ilẹ̀ Ifẹ̀ láti fún wọn ní idà Ọ̀rànmíyàn, torí dandan ni wọ́n gbọ́dọ̀ wá gbà, dandan náà dẹ̀ ni àwa náà gbọ́dọ̀ fi lé wọn lọ́wọ́, torí ọmọ Ọ̀rànmíyàn ni wọ́n.
Akeem ni. Wọ́n bá láwọn ọ̀wà kọ́.
Bàbá náà wọn ò wá, ẹ wọn à lè jagun ṣẹ́gun nìyẹn. Kò sógun tó lè jà tí wọ́n lè ṣẹ́, torí idà Ọ̀rànmíyàn náà máa fi jagun, náà máa fi ṣẹ́gun. Tí wọ́n wà dẹ̀ ní rogun lágbára Ọlọ́run.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ṣé ọ̀rọ̀ tẹ́ ń ṣe èsì pé ẹ̀ka mọ́ dọkumẹ́ntìrì lórí?
Olóòtú.
Ọwọ́ adé gbọ́dọ̀ débí.
Dandan, ó gbọ́dọ̀ wá sínú ilé Ọ̀rànmíyàn láti wá gba idà ìṣẹ́gun lọ́wọ́ èmi àrólé Ọ̀rànmíyàn.
Tí ọba ti wá wá, kò tí ì dọba.
Tí bàbá wọn ò bá, èmi ò sọ pé wọn àdọ́ba ò, tí wọn ò bá wá gbà.
Ẹni tí ọba ti ní ṣẹ́gun ò tí ì dọba.
Àmọ́ wọn à lè ṣẹ́ ogun kankan láì gba idà ìṣẹ́gun.
Ẹni tí ọba tí ì ṣẹ́gun náà ò tí ì dọba.
Ẹ́ àwọn ló wọn bá ṣe fẹ́ ṣe.
Ẹni tí ò tí ì jagun ṣẹ́gun ò tí ì dọba.
Wọ́n fẹ́ tún tàn kan ni.
Lámídì ti wá.
Bàbá wa Lámídì wá, wọ́n wá gbà á. Nǹkan tó ń ba bàbá wa dé lẹ́rù láti wá sífẹ̀, láti wá kí bàbá wa Ọ̀ọ̀ni nìyẹn. Tí wọn ò bá rí gba idà Ọ̀rànmíyàn, wọn à ní wọnú ààfin bàbá wa Ọ̀ọ̀ni lọ. Wọ́n gbọ́dọ̀ gba idà Ọ̀rànmíyàn láti ní agbára àti ìṣẹ́gun lọ́wọ́, ìgbà náà tó lè wọ ààfin bàbá wa Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin dà? Ẹ pé bàbá wa Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ọ̀tù, Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọlọ́yọ̀ọ́ ọ̀fọ̀yọ́. Ẹ bá wa sọ fún wọn kán lọ bàrẹ̀, kán lọ Ilé-Ifẹ̀, kán lọ gbadà tó yẹ kán gbà, kán gbẹ́wù ìjà kalẹ̀, kán gbéfẹ́ wọ̀, kán gbẹ́wù ìjà kalẹ̀, kán gbéfẹ́ wọ̀. Ìfẹ́ la nílò. Gbógun bá dé nísìnyí, ó ní kò sí dà lọ́wọ́ yín tẹ́ fi jagun, tẹ́ fi ṣẹ́gun báyìí. Ṣé kán tún kó Ọ̀yọ́, àgọ́ Ọ̀yọ́ lọ ni? Tán bá tún kó àgọ́ ọjà lọ, ńbọ̀ lẹ tún wá fẹ́ lọ máa gbé? Ire o. Àbí níbo lẹ tún fẹ́ lọ gbé? Kò síbi tẹ́ fẹ́ gbé, kò sẹ́ni tó máa fún yín lẹ̀ mọ́ o. Ẹ mọ̀ pé ńgbà tán fún yín bẹ̀ yẹn, tẹ́ ẹ ra dé síbẹ̀, tẹ́ ẹ sọ bẹ̀ di Ọ̀yọ́, tẹ́ ẹ mọ̀ pé ojú ò tí ì là, ta ló fẹ́ fún yín lẹ̀? Wọ́n ẹ̀ lè rẹ́yìn fún yín lẹ̀ mọ́ o. Adé tẹ̀sí ti dára ní lọ́wọ́ sí, ká má tún gbadé lọ. Kẹ́kọ̀ọ́ gbogbo adé gidi tẹ́ ẹ nínà, inú ogun náà ti gbé lọ, àwọn Fúlàní Ọ̀yọ́ náà gbé lọ. Ẹ́ adé eléyìí, ó yẹ kẹ́ ẹ pọ́n lé, kẹ́ ẹ gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, kẹ́ ẹ lọ gbadà sí, kẹ́ ẹ ní idà àtadé tẹ́ ẹ lè fi jagun. Mo bẹ̀ yín o, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má bínú o. Bó ṣe rí ni mo ṣe sọ fún yín o, òótọ́ ọ̀rọ̀ lè kóró. Ẹ bá bàbá wa Ẹlẹ́wù Ẹ̀tù sọ̀rọ̀ kí wọ́n gbágbára ìjálẹ̀, kán gbágbára ìjálẹ̀. Tógun bá wù wọ́n jà, tíjà bá wù wọ́n jà, àwọn báńdíìtì náà ń yọ wá lẹ́nu. Ẹ lọ gbádà tẹ́ fi sígun. Báwo náà lẹ́sẹ̀ ráyè sígun fún Kakanfò Tó ní bí ọlọ́yọ̀ ò bá sígun fóun, òun ò lè lo ogun. Ńgbè pọ́lọ́yọ̀ ló fi òun jẹ Kakanfò. Báwo ni yóò ṣe lo ogun gbà tẹ́yìn tẹ́fẹ́ fún tẹ́fẹ́ sí di ogun fún òun Kakanfò gan? Ẹ ní ìdá ogun, ẹ ní ìdá tẹ́ fi jà. Ìdá wo lẹ wá gbélé bàbá lọ́wọ́ tí bàbá máa ń gbé kí? Àtàwọn ní bàbá tí ń gbọ́ pa kiri. Ìdá wo lẹ wá gbélé wọn lọ́ngbà tẹ́yìn gan ò lọ gbadà bí ó yẹ kẹ́ ẹ ti gbadà? Ẹ dákun, ẹ má bínú, ẹ lọ gbadà. Ẹ jẹ́ àgbéjà tì, ẹ jẹ́ àdọ́mọ ìyá padà. Ogun ò ní kó wa lọ o.